Ẹ̀wọ̀n òpin kankan. Adébábọ̀ àtẹ́tí ní wọ̀ sísọ bínú àgbẹ̀nìrègún. Alára ń dùn ó lòun lòun fẹ́, ajẹ́rò ń dùn ó lòun lòun fẹ́. Ewékewé òní bẹ́ẹ̀ pé dùgbà ìtàkùn kítàkùn ní bákẹ́kẹ́ dùbà luwẹ̀ ìwé kí wọn ò ní bẹ́ẹ̀ sùn dùbọ̀ lórí ta. Ọ̀gàrà mi lálẹ́ òní kan ọ̀run mi là. Mo ṣe tá mo fẹ́ lọ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ o. Bẹ́ẹ̀ ni mo ṣe èmi òjì gbé ọba àfi tó ń ṣe wíbọ́. Mo dágbójó, mo dá orí omi, mo dágbó jẹ̀gbọ̀n sí bèbí odò. Èmi jìgbìnì bí àti àkó arúpasá bí gbọ́sẹ́. Ẹ dàmí mọ̀ lónìí. Ẹ̀yin lè máa gbé sàṣeyàn ní bá ní bọ̀sábàrí. Ewúrẹ́ ni bàbá yín fi bológun ọ̀sábàrí ọ̀kọ̀jà. Olórí ológun yín ò gbọdọ̀ kárẹ́. Bọ́bá wá díjọ́ ọjà wọ́n ránṣẹ́ pọ̀ sábàrí, bọ́bá díjọ́ arẹ́ ni wọ́n ránṣẹ́ pológun. Ẹ̀yin lẹ̀ bá kẹ́wì kẹ́mọlẹ́kúnlẹ̀ kọ́nà gbọ́nà ìjẹ́nà kọ́nà. Àmọ̀ lọ́wọ́ àmọ̀ lẹ́sẹ̀, ẹ wo bí òtútù ẹ gbámù sí. Gbogbo ẹ̀yin òsálẹ̀ mi, ẹ tẹ̀lé mi o.
Ah! Etí rí. Ah! Lórí tó